Atótó arére, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lajú yín dáadáa o. Ọkùnrin kan wà tí mo fẹ́ ká dìbò fún gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí nínú ètò ìdìbò tó ń bọ̀. Orúkọ ọkùnrin ọ̀hún ni
Jésù Kristi ti Násárẹ́tì.
Lábẹ́ àsíá ẹgbẹ́ HKP, Heavenly Kingdom Party, ABBA. Ọjọ́ ti pẹ́ tá a ti ń fọwọ́ ara wa yan jẹgúdújẹrá, olè, ọ̀dájú, jìbìtì. Ó wá yé wa dájú pé ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran ara ṣe ìgbẹ́kẹ̀lé. Lẹ́yìn Jésù, kò sẹ́ni tó lè ṣe o. Ẹ dìbò fún Jésù. Bí ẹ ó ṣe dìbò nìyí. Bí ẹ bá ti dé ojúbọ ìdìbò, ẹ tẹ̀ka Jésù sókàn àyà yín pé kí ó máa jọba lọ. Ẹ mọ̀ pé mi ò lè tàn yín nítorí pé ó ti ṣèlérí ìlera pípé, ọrọ̀, ìbùkún, ìtùnú àti ìfọ̀kànbalẹ̀ pẹ̀sẹ̀. Bí Jésù Kristi yìí bá wọlé sípò ààrẹ wa, ọkàn wa ò ní máa gbé sókè sókè. A ò ní máa mí súpesúpe. A ò ní máa kánjú wọ́wọ́ gbóná. A ò ní máa fẹ̀jẹ̀ ènìyàn ṣòfò. Ẹ̀yin náà ẹ wò ó. Àwọn tẹ́ ẹ dìbò yàn lọ́jọ́ sí, wọ́n jà yín ní tàn mọ́, ó mà ṣe o. Ẹ wá rí i pé ẹni tá a gbójú okùn lé ò jẹ́ ni agba. Olùsèyí Àṣàfẹ́, tí ó jẹ́ international radio presenter àti alukoro ẹgbẹ́ òṣèlú HKP, Heavenly Kingdom Party, ló ń wí pé ẹ dìbò fún Jésù o.